Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Mi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣù. Èmi náà ni mo tún ṣe sálámù àlékún sí gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin alálùbáríkà, ẹ̀yin èèyàn dáadáa. Ẹ máa wò pé ohun wo ni Lady K gbé wọlé, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ ò eléyìí tún lẹ́tìkẹ́, ó máa kàn wá, kò tí ì kàn wá. Ó máa kàn wá, kò tí ì kàn wá. Ẹ ò àṣẹmẹ́yẹ bọ̀ lápò ní mi tí ì dé. Ẹ ò ìjẹ́ ti gbọ́? Ṣé tuntun ti gbọ́ ilé tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀? Ṣé ti gbọ́? Ṣé ti mọ bó ṣe ń lọ? Abẹ́ ẹ̀ tí gbọ́? Kí n já yín sí i, kí sáré gbé yín trábàyè, kí n jẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ. Òkè kò sí wàhálà, má gbé yín trábàyè, má jẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ. Ó ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ o. Kéré o, kéré o, lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti àgbà, ó tún ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Má bá mi jù, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Ẹ bá mi ṣe, ẹ ṣí ẹ bá mi pèrò sọ́kọ̀. Ẹni tí ò tí gbọ́, ẹ bá mi jí wọn, ẹni kan tún wá gbọ́ tuntun. Ẹ àwọn ológun tún ni òwò tún ti gbàjọba o. Ológun tún ti ṣe gidi, ológun tún ti gbàjọba. Ẹ gẹ́gẹ́ ó máa kàn wá, kò tí ì yá ní Nàìjíríà. Ó máa kàn wá, ó kù díẹ̀ ní Nàìjíríà. Ó máa kàn wá, ó kù díẹ̀ ní Nàìjíríà. Ẹ ṣé tí bá mi ṣí ẹ, ṣé tí bá mi pèrò sọ́kọ̀? Ó tún ti ṣẹlẹ̀ nìyẹn. Ó ti di state mélòó báyìí? Ó ti di country mélòó? Ó ti di country márùn tó ológun ti gbàjọba báyìí. Ológun ti gbàjọba o ní Niger, ó gbàjọba ní Mali, ó gbàjọba ní Guinea, ó gbàjọba ní ibo látún ti gbàjọba yẹn náà? Ẹ rán mi létí sí comment section. Ibo látún ti gbàjọba? Wọ́n gbà ní Niger, wọ́n gbà ní Mali, wọ́n gbà ní Gabon, wọ́n gbà ní ó Lady K máyà olódo ọmọ. Ó ṣàti di márùn báyìí ṣá. Tí màá rántí nísì ń ta kó sọpọlọpọ̀ gan, ó pọ̀ gan. Now, ẹ̀yin èèyàn yìí tẹ̀ ń wò mẹ́yìn yẹ́ ìbàbà, ológun tún ti gbàjọba o. Àwọn eléyìí ò ṣeré o, àwọn eléyìí ò send o. Ó dà pé gbogbo Áfíríkà sìn, ológun fẹ́ take over. Ó dà pé ológun ló fẹ́ take over gbogbo Áfíríkà báyìí. Ẹ tí ì rí gbọ́? Ẹ wo fídíò tẹ́ ẹ ń wò yẹn, ẹ wo bó ṣe ń jó, bó ṣe ń yọ̀. Èyí nìyẹn ṣẹlẹ̀ o, 30th of August òun ni wọ́n ṣe kíni ni wọ́n announce ní Gabon, ológun ti gbàjọba níbẹ̀. Wọ́n announce, wọ́n ń jó, wọ́n ń yọ̀. Tẹ́ bá ń gbọ́, àwa ń jó, àwa ń yọ̀, àlàáfíà sọ̀kalẹ̀, àwa ń jó, àwa ń yọ̀, ìdùnnú wọlé wa o, ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀. Àwọn ilé ìjọ wọn yọ̀ ní òpá àlàáfíà ti ṣe kíni, ó wọlé sílùú wọn. Àwọn ilé ìjọ wọn yọ̀ ní òpólógún gbàjọba o. Ìlú mi tó lógun bá gbàjọba, ìfòòró máa dé, ìdààmú máa dé, wàhálà máa dé bá wọn. Ṣùgbọ́n àwọn eléyìí tó ń gbàjọba lọ lọ́wọ́lọ́wọ́, inú gbogbo aráàlú ń dùn ní. Kí ló dé tínú aráàlú fi ń dùn nígbà tí ìjọba alágbádá ò dá, tó ń fìyà jẹ wọn, tó ń pọ́n wọn lójú, tó ń jù wọn sínú ìgbèkùn àwọn aláwọ̀ funfun? Ìjọba alágbádá ó fojú wọn rí rẹ́dẹ̀rẹ́dẹ́, ó fojú wọn rí rádaràda nílùú aláwọ̀ funfun. Òun nínú wọn ṣe ń dùn sí bólógún ṣe ń ṣe kí ni, bó ṣe ń take over. Ológun gba Mali, ó gba Niger, ó gba Guinea, ó gba Burkina Faso. Yes, mo sọ jí, mo rántí. Ó gba Guinea, ó gba Mali, ó gba Niger, ó gba Burkina Faso, ó tún gba Gabon. Gabon ni wọ́n gbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wò yìí. Ológun ti gbàjọba lẹ́ni 30th of August ní Gabon. Ẹ̀yin náà wo bó ṣe ń jó, bó ṣe ń yọ̀. Ẹ wo gbogbo aráàlú bí wọ́n ṣe ń dúpẹ́. Ẹgbọ́n kan tí ministry wọn sọ: Military officer in Gabon declare a coup after Aliou Bongo. That was today. Our military officer in Gabon have announced their takeover of power on the national television. Hey, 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 hey. Wọ́n take over power, wọ́n ti announce. Ẹni tó announce òun lẹ́ ń wò yẹn. Ẹ máa wo fídíò, ẹ wo picture tí mo gbé sójú screen yẹn. Ẹ bá mi share. Ẹ̀yin tí Nàìjíríà, kílẹ̀ ń dúró wò? Ṣíjọba alágbádá lẹ fẹ́ ní àbíjọba ológun? Àbí kẹ́ ọ̀rá ṣe kí ni, kẹ́ ṣe kí ni, kí Yorùbá lọ́n lọ ẹ̀, kí Biafra lọ́n lọ ẹ̀, káyè wá lọ́n lọ ẹ̀? À ń sọ fún yín, ẹlẹ́ni gbọ́, ẹlẹ́ni gbà.
Ẹ tẹ́lẹ̀ bàbá sọ pé, ìyá sọ pé ẹ lóun lè fẹ́ kú sí. Síbẹ̀síbẹ̀, ìyá dẹ̀ ń jẹ yín, ojú ń pọ́n yín. By the time tí ológun bá fi agídí gbàjọba ní Nàìjíríà, ẹ má gbàgbé pé àwọn Niger, wọ́n ti ránṣẹ́ sí yín o. Ẹ má gbàgbé o. Ẹ jẹ́ kó máa ṣe kíni, kó máa ró kìkìkìkì lókun àyà yín, kó máa ṣe kíni, kó máa roll nínú memory yẹn. Ẹ má gbàgbé o wípé anytime tí ológun bá ti ready àti take over Nàìjíríà, ọlọ́wọ́n ready àti fún wọn ní full support. Àti mọ bó ṣe lọ ní Gabon báyìí o, bóyá àwọn ti Niger, ti Mali, ti Burkina Faso àti ti kí ló làwọn ń jẹ́, Guinea, bóyá àwọn ni wọ́n fún àwọn ti Gabon ní ìfọwọ́sowọ́pọ̀ táwọn yẹn náà fi ráyè take over ń sìn. Now, my people, this is a question. Ìjẹ́ ẹ mọ̀ plan tí àwọn military Nàìjíríà náà ti ń plan fún yín? Kò sẹ́ni tó mọ̀. Lady K náà mọ̀ o, èmi náà mọ̀ plan wọn o, mi mọ̀ plan anybody o. But tí ó bá wá ṣe bíerébíeré, tó bá ṣẹlẹ̀, ibo lẹ fẹ́ fojú sí? Ìbéèrè: ibo lẹ fẹ́ fi ojú sí? Ibo lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ ṣe nísìn? Five country ní Africa, military ti take over. Ó take over Gabon, ó take over Mali, ó take over Niger, ó take over Burkina Faso, ó take over Guinea. That is five country ló ti dà báyìí, five good country. Kò sẹ́ni tó mọ country tó tún kàn o. Ìwòye last month la ṣe ń pariwo pé wọ́n take over Niger. Ìwòye last month ni là ń pariwo tí bàbá Bọ́lá Tinubu, the president, ECOWAS president, tán làwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ march lọ síbẹ̀, tí gbogbo wa kéyí sókè, tábẹ̀rẹ̀ sí ní pariwo pé àwọn ò lágbára àlè já o, láì mọ̀ wípé ó máa take over Gabon náà. Nísìnyí, wọ́n ti gba Gabon, ológun ti take over Gabon, wọ́n ti overthrow president tó wà ń bẹ̀, àwọn ológun ti gbàjọba ń bẹ̀. Country wo lẹ mọ̀ tó kàn? Bóyá Nàìjíríà yín ló kàn, ẹ lè sọ. Bóyá Nàìjà ló kàn, ẹ mọ̀, ẹ lè sọ. Tó bá wá jẹlẹ̀ lẹ́nìí, ẹ̀yin tẹ́ fẹ́ kú sí wọn Nàìjíríà, ibo lẹ fẹ́ fojú sí? Ìjọba ológun wọn á nà stupid and bastard sára yín. Nàìjíríà, tólógun bá take over ní Nàìjíríà, ìyà jẹ, ìyà jẹ. Ṣáà gbogbo breakfast tá à ń jẹ yìí, premix lélẹ̀, à ṣẹ̀ṣẹ̀ wá jẹ original breakfast. Ìyà yẹn á wá jẹ yín ní ojú pálí tí ológun bá ṣe bẹ́ẹ̀ gbàjọba Nàìjíríà. Ṣe mọ̀ pé àwọn people yìí, wọ́n ti ń fohùn lẹ̀? Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn, wọ́n dìídì ka iye country táwọn fẹ́ kó lógun kó take over. Wọ́n dárúkọ Nàìjíríà nù ẹ̀, wọ́n dárúkọ Ghana àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pológun máa take over. Nísìnyí, wọ́n ti wá lọ take over Gabon náà báyìí o, wọ́n ti gba Gabon. Kí lẹ fẹ́ ṣe sí, ẹ̀yin oníwọ̀n Nàìjíríà? Now, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí.
Baba. Yeah, yeah, Baba.
Yes, fídíò náà lẹ ti wo yẹn. Ẹ wo bí gbogbo àwọn ará Gabon, ẹ wo bó ṣe ń jó, bó ṣe ń yọ̀, bínú wọn ṣe ń dùn, àtọmọdé àtàgbà, tó nílé àtàlejò, they were happy wípé ológun gba ìjọba. Ìjẹ́ tólógun bá gba ìjọba Nàìjíríà, ṣẹ́nu tí yín máa dùn? Ṣé ohun tó wà nílẹ̀, ṣé kìí ṣe àjẹkún ìyà lẹ máa jẹ tí ológun bá ṣe bẹ́ẹ̀ tó take over ní Nàìjíríà? Kí wá ní plan yín lórílẹ̀‐èdè Nàìjíríà? A sọ fún yín, a ní kẹ́ jẹ́ ká pín. Ẹ ní doubt of mind, ẹ sọra yín di Thomas. Òun ló ti ń bọ̀ yìí o. Tó bá délẹ̀ tán lódìdí, mi ì tí ì rí yàrá ìyá bàbá ńlá kó ẹni tó máa gbà yín. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Gabon tó lógun ti gbàjọba yìí, àwọn ẹlòmíì máa wà ń bẹ̀ tínú wọn ò dùn sí, but they have no choice, torí kò sẹ́ni tó fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ ṣe kíni, tó fẹ́ kú. Ológun gba Gabon, ó gba Mali, ó gba Niger, ó gba Burkina Faso, ó gba Burkina Faso, ó gba good five country. Makọmakọ ni ó máa kàn yín nílùú Nàìjíríà.
Èmi ò ní bá yín rojọ́ púpọ̀ jù. Tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín, Yorùbá Nation ló lè ṣe. Èní báyìí sìn wọ́n jubilate lọ́wọ́ ní Gabon. Yorùbá Nation ní kẹ́ jẹ́ ká dá dúró, kó ní kálukú lọ́nlọ́ ẹ̀, kọ́ lọ́mú gbọ́mù ìyá ẹ̀, ká ní àlàáfíà tó péye. That is the only way fún wa láti survive, láti bọ́ nínú òṣì àti ìyà. Ẹ wo gbogbo ọmọ ló ti fi ṣògùn owó tán. Ẹ wo bí táyé bàjẹ́ dé ní Niger State, ọkùnrin kùnrin ní Delta State jàre, ọkùnrin kùnrin wọ́n ṣe wedding, more than 100 boys ni wọ́n kó tí wọ́n ṣe ìgbéyàwó ọkùnrin sọ́kùnrin tó sọra wọn di gay. Ṣé tí ìlú wa bá dáa, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀? Gbogbo àwọn boys tí wọ́n kó yẹn, I'm very sure pé ritualist òun làwọn guys yẹn. Ẹ gbọ́, they are all ritualist, they are not ordinary person. Ritualist ni gbogbo àwọn guys tẹ́rí tí wọ́n kó. Ẹ̀yin tí ẹ̀ bá ti gbọ́, kẹ́ tètè máa mọ̀ sílẹ̀. Ní Delta nìyẹn ti ṣẹlẹ̀ lánàá àná òde tí wọ́n mú gbogbo wọn, tí wọ́n kó wọn, tí wọ́n kó gbogbo àwọn guys yẹn. Almost 100 guys ni wọ́n kó nítorí pé kí ni? Wọ́n ṣe wedding ọkùnrin sí ọkùnrin. Wọ́n ṣe wedding ọkùnrin sí ọkùnrin ní ìlú Nàìjíríà. Ẹ wá wo gbogbo inú hall tó ti ṣe wedding yẹn, ọkùnrin ló kún gbogbo inú hall yẹn. Iye ọkùnrin tó sọ pé òun níyàwó, ó kó sí wedding gown obìnrin. Ẹ gbójú ayọ̀ sókè, ẹ jẹ́ kí n fún yín ní fídíò yẹn wò díẹ̀. Ó yá, ẹ wò.
The bride and the groom. Who is the bride and who is the groom?
This is the bride.
Who is the bride?
This is the groom.
Easy, easy, easy. It's your microphone. Not bend down small now, your hand.
I came for an event in Warri here for a fashion show. And luckily to me, while I was going for an event, while dressed up, I wanted to perform on stage for modeling event. On my way going to the event, some police people attacked me and take me here to the police station.
Are you a male or a female?
I'm a male.
Then why are you dressed like a female? Just tell us.
I dressed as a female because I'm a model. I wanted to perform on stage.
If I may ask you, as an actor, you're supposed to dress at the venue, not outside the venue. So what exactly changed?
Okay. I was supposed to dress at the venue because the venue's hotel, everything is occupied. So I have to go and lodge in another hotel close to the hotel. That's why I.
So how do you feel being paraded today, and how do you feel with the offense that they said you committed against the law?
So they said I've committed an offense while dressed like this, but I don't know if a cross-dressing is an offense, if it's against the constitution of the land. I have not seen it.
Are you a gay?
I'm not a gay.
Were you aware that the event in question is gay related?
No, the event requested was an all-white party.
Look at the camera. You were drunk.
He was trying to.
The audible speak louder.
I was drunk that day.
Talk louder.
I was very drunk. I don't know what. I said, "Everybody stop, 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 stop."
Yes, fídíò náà lẹ ti wò yẹn o. Ẹ wo gbogbo àwọn boys yẹn, ẹ wá sọ fún mi pé wọ́n ń ṣe ritualist. Ẹ sọ fún mi pé gbogbo àwọn boys tẹ́ ń wò yẹn tí wọ́n ṣe wedding yẹn, wọ́n ń ṣe ritualist. Kí ló sọ gbogbo àwọn ọmọ dà báyìí? Àwọn ògo ọjọ́ ọ̀la, àwọn leaders of tomorrow, ẹ wo ohun tí wọ́n dà. A gbọ́ pé wọ́n ṣe ní Amẹ́ríkà, kọkùnrin àtọkùnrin fẹ́ra wọn. Kò sí nínú ìṣe àti àṣà titi wa ní ìlú Nàìjíríà kí ọkùnrin àtọkùnrin fẹ́ra wọn. Kò sí nínú ìṣe wa, kò sí nínú culture wa. Òun la ṣe ní kóníkálukú lọ́ọ̀lù ẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Delta. Kí ló sún wọn sí? Ṣé ìjọba tí ò tí mójútó ayé ara wọn ló fẹ́ mójútó ọmọ ìlú láti mọ̀ bóyá wọ́n ṣe ohun tí ó tọ́ àbí wọ́n ṣe ohun tó tọ́? Ṣé ìjọba ráyè àti mójútó citizen of Nigeria? They are not ready. Kí ni reason? Ni pé a ti pọ̀ jù.
Àwọn tó dẹ̀ wọ́n sọ pé àwọn ṣèjọba, olè ni wọ́n, ìmọ̀tara ẹni nìkan ló ń ṣe. Ilé wọn ni wọ́n ń tọ́jú. Wọn ò ti torí ti general people, wọn ò ti torí ti mẹ̀kúnnù, wọn ò ti torí ti poor people ṣe ìjọba. Wọ́n ń ṣe ìjọba nítorí ògo ìdílé titi wọn ni. Wọ́n ń ṣe ìjọba nítorí àǹfààní ayé titi wọn ni. Òun la ṣe sọ fún yín wípé ẹ jẹ́ ká lọ kó tó di pológun máa wá gbàjọba. Ẹ jẹ́ ká lọ kúrò ní location 9 kó tó di pé gbogbo ayé àwọn youth máa bàjẹ́ tán, kó tó di pé gbogbo ọmọ máa di ritualist. Bó ṣe ń gbé obìnrin fi ṣògùn owó, ló ń fa wọn lọ́yàn, ló ń fa wọn lójú ara ní ìlú Nàìjíríà yìí náà ni làwọn ọmọ ṣe yahoo. Ẹni tó ṣe yahoo, olè ló jà. Baálé ilé gan ti ń ṣe yahoo, head of the family ti ń yahoo, ó ti ń jalè nítorí situation of this country. Kí ló mú wọn tí ológun gbàjọba ní Mali, tólógun gbàjọba ní Niger, tólógun gbàjọba ní Burkina Faso, tólógun gbàjọba ní Gabon, tólógun gbàjọba ní Guinea? Kí ló fà á? Ṣèbí torí pé yà ń jẹ mẹ̀kúnnù ni. Ṣèbí torí pé àwọn ìjọba tó wà ń bẹ̀, wọn ò ṣàánú aláìní, wọn ò rí ti mẹ̀kúnnù rò ni. Gbogbo tó yẹ kó máa jẹ́ ohun àmúṣọrọ̀ ìlú, wọn kó lọ sí ìlú aláwọ̀ funfun. Ìyà ń jẹ wọ́n, ìlú aláwọ̀ funfun gbádùn. Òun nínú gbogbo ìlú ṣe ń dùn wípé ológun take over. Nísìnyí àti mọ country tó kàn o. Ṣebí oṣù yìí ló pé one month ta ni wọ́n gbàjọba ní Niger o. Ẹ́ nísì Gabon náà tún ti take over báyìí. Ká máa wo ibi tó kàn. Ọlọ́run ò ní jẹ́ ká burú kàn wá nílùú Nàìjíríà. Ọlọ́run ò ní jẹ́ kí ibi sún kàn wá. Ẹ jẹ́ ká relé. Ìran Yorùbá, ẹ jẹ́ á dá dúró. President Bola Ahmed Tinubu, bàbá, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Yorùbá Nation la fẹ́, afẹ́ dá dúró. Ẹ má gbàgbé, wọ́n bá sọ wípé wo ni Lady K gbé dání, àgbo jẹ̀dí tó mú yes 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 ni. Ohun tí mo fi ń tún body mi ṣe rè, tí mo fi ń look sexy. Ṣẹ́rí àgbo jẹ̀dí tẹ́ ń wò lọ́wọ́ mi, tí ìran natural herbal ni wọ́n ṣe. Ṣẹ́rí tí ẹ bá mu eléyìí, ẹ̀yìn ń ro mí kò sí mbẹ̀, mò ń yàgbẹ́ pin, mò ń yàgbẹ́ ẹ̀jẹ̀, mi ò lè dúró dáadáa, mi ò lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí n mú nǹkan, mi ò lè ṣe press up, mi ò lè rojọ́ jù, kò sí nínú ọ̀rọ̀ yín mọ́. Ó ti dohun àfìsẹ́yìn tẹ̀gùn fi ṣọ. Tí ẹ bá lo àgbo jẹ̀dí tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, awo gba àrùn lélẹ́yìí, gbogbo ọ̀pá ẹ̀yìn yín ó máa straight, gbogbo ara ríro ó máa disappear, àlàáfíà bá tó yín láyọ̀. Bákan náà sì ni ẹ tún wo ilé, ẹ bá mi gbójú ayọ̀ sókè, kẹ bá mi wo ilé. Ẹ má gbàgbé wípé mo máa ń sọ wípé gbà tí mo ti lọ sí College of Education l'Abuja, BP mi is 270. Àánú Ọlọ́run ni mò ń rí gbà. Mo ti lògùn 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 lògùn, àmọ́ nígbà tí TL Natural Herbal tí wọ́n gbé àgúnmu dé, èmi ò mọ̀ pé àgúnmu tún wà tó ń ṣiṣẹ́ fún BP o. Ṣẹ́rí tẹ́ ń wò lọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ ti ní BP ọlọ́dún pípẹ́, BP tó ti pẹ́ ní body yín, tó wá jẹ́ wípé oògùn lẹ máa ń lò all the time, ẹ order fún àgúnmu yìí lọ́dọ̀ TL Natural Herbal. Ṣẹ́rí àgúnmu tẹ́ ń lò lọ́wọ́ mi yìí, ìtẹ́mi ń lò lélẹ̀, ìtẹ́mi fi confirm, tí mo fi test ẹ̀ wò, tí mo fi mọ bó ṣe ń lọ òun lélẹ̀. Ṣẹ́rí bó ṣe wà, ṣíbí kan ni ẹ bù sí milk láàárọ̀, ẹ bù ṣíbí kan sí milk lálẹ́. Ṣẹ́rí kẹ́ tó mú one pack tẹ́ bá rà ní ọ̀dọ̀ TL Natural Herbal tán, ẹ̀ tún gbúròó kan tó ń jẹ́ high blood pressure mọ́ nínú ayé yín. Ó lọ gbére nìyẹn. Ẹ gbọ́ mi, ó lọ gbére, ẹ gbúgbó ẹ mọ̀. Kẹ́ tó lo one pack tán, mo sì check BP mi láàárọ̀ yìí, mo ń fò sókè, nínú mi dùn ní ayọ̀ mi kún. Ní àárọ̀ yìí tí mo sì check BP mi, mo ní BP machine tẹ́lẹ̀ mọ́ bí tí èmi náà grade dé níbẹ̀. Ṣùgbọ́n gbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní lo TL Natural Herbal, àgúnmu BP wọn, ó yẹ kí n ti máa ṣe kí ni, kí n ti máa já yín sí láti bí oṣù kan, but mo kọ́kọ́ fẹ́ confirm ẹ̀ dáadáa. So àti bí ijọ́ mélòó sì tí mo ti wá rí i pé yes, mo lè ṣe kí ni, mo lè fọwọ́ ìsọ̀yà wípé yes, ó mú yes yes ni mo fi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ fún yín láti last week báyìí sí. Ẹ order fún àgúnmu high blood pressure lọ́dọ̀ iléeṣẹ́ TL Natural Herbal. Èyí tí Lady K lónìí yẹn, ẹ èyí tí mi ò wá ní nílé, ṣùgbọ́n tí mo kó fáwọn tó jẹ́ ọkùnrin kan bá mi confirm ẹ̀, ìyẹn ní man power pakurumọ́kódó dáadáa. Ṣẹ́rí àgúnmu man power yìí, ó confirm dákú. Eléyìí ẹ̀ẹ́dò ẹ̀ẹ́dò ẹ̀jùdí ẹ̀yí bíi sí àárín ẹ̀ gàndí gàndí gàndí, kò ní sun yín, kò ní rẹ̀yìn. Iléeṣẹ́ TL Natural Herbal náà ni wọ́n ṣe. Ewé àti egbògi náà tún ni wọ́n tún fi ṣe yẹn náà. Àgúnmu ajẹ́bíidán tó mú yes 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 òun ni. Ṣẹ́rí àgúnmu TL Natural Herbal eléyìí confirm dákú. Àtàgúnmu wọn o, àtàwọn àgbo wọn o, ó mú yes. Ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá yọ lẹ́nu, kò sí bí jẹ̀dí náà ṣe lè kọ́ǹkì tó, ẹ pè iléeṣẹ́ TL Herbal. Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré ju ọjọ́ orí yín lọ, Tí gbogbo kòdì yóò ju carrot lọ, ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tó wá jẹ́ wípé ẹ tẹ́ bá ti lè wọlé báyìí, 2 minutes, ẹ ti dá tọwọ́ yín sílẹ̀, ẹ ní lè go further mọ́. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal. Okó yín máa le dáadáa, á lè gidi gbà gidi, ó máa le. Yes ni, ó máa le tó máa confam. Kò ń ṣe tẹ máa sáré ṣọwọ́ kan tí gbogbo ẹ máa dẹnu kọlẹ̀, tó máa di pé ṣáà máa bá mi pọnlá, tó bá ti ń bá mi ń la ló máa tún tó dìde. Kò sí yẹn bẹ́ẹ̀. Ẹlòmíì gan, wọ́n ti la títí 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 títí, orí oko ti bó, ó ti bó sẹ́nu, wọ́n ti sọ di chewing gum, ó ti bó sẹ́nu. Ẹ nídàá ti dára yín láàmú. Ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́wọ́n lójú screen, kí n fún yín ní phone number TL Natural Herbal. Òun ló lè ṣe. Wọ́n ní àwọn egbògi product yẹn lóríṣiríṣi, a lè ká tán, ṣùgbọ́n tẹ́ bá ti pè wọ́n, ẹ order fún tètè yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lose weight, gbogbo ẹ̀yin tẹ́ lè gbé body, gbogbo ẹ̀yin tẹ́ ti sanra jọjọ́ orí yín lọ, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n bá yín flush gbogbo system yẹn, gbogbo ọ̀rá yín ó máa ṣe kí ni, ó máa disappear. Any country tẹ́ bá ti wà, wọ́n bá yín send ẹ̀ síbẹ̀. Ẹ má wàá gbàgbé Danari Skin Care. Oh, Lady K tó sexy, àbí mi fine ni? Ẹ ṣe tẹ́ bá sọ pé mi ò fine, monkey no fine, mama like am. Yes, kí la wá sọ nípa ẹ̀? Danari Skin Products ẹ o, ajábidán fáwọn sexy mama, sexy sister, handsome daddy, handsome bọ̀bọ̀. Yes, ohun tẹ́ máa fi ṣe kí ni, tẹ́ máa fi pe skin yín jáde lélẹ̀. Ṣẹ́rí ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi, oríṣi méjì ni. Ṣẹ́rí eléyàn tó bá fẹ́ di òyìnbó dáadáa, tó fẹ́ di òyìnbó tó finally, òun ló máa lo ọṣẹ ilé àti cream ẹ̀. Èèyàn tó fẹ́ di òyìnbó ni o. Kó wà ní pé àlẹ́ríkè mi mọ̀ pé mo ṣe máa di òyìnbó lélẹ́yìí. Mo sọ o, ẹ̀yin tí ẹ bá fẹ́ di òyìnbó within 5 days, tẹ máa lò lélẹ̀, ẹ má làágùn jìnnà. Ọṣẹ lélẹ̀, body cream lélẹ̀, face cream lélẹ̀. Ṣùgbọ́n èyí tí ẹ bá fẹ́ kọ́ tètè mọ àṣírí ẹwà yẹn, tẹkọ̀ọ́ra fẹ́ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, kí colour yẹn kàn máa jáde díẹ̀ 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 díẹ̀, kó máa jáde láàrin 1 week, káwọn èèyàn yín báyìí kọ́ ní ọ̀rẹ́ ó ga, ó já wa sí, ó jẹ́ ká mọ̀ kó mọ̀ pé ó jẹ́ ká mọ̀ pé ó ti wà nínú another level now, skin yìí máa ń jáde. Bàbá ní ẹ̀ á ní Ọlọ́run máa ní ẹ̀. Mo kàn fúnra mi lọ́kàn balẹ̀ ní iṣẹ́ mọ̀ pé tí wọ́n bá ti fúnra ẹ̀ lọ́kàn balẹ̀, á máa dán ni, á máa yọ ni. Àṣírí yẹn lélẹ̀, ọṣẹ lásán ni. Ẹ̀yẹ ṣáà máa fi wẹ̀, ẹ máa fi ọṣẹ lásán ìwẹ̀, ẹ máa pupa, skin yìí máa jáde. Ọṣẹ lásán ni, ẹ rọra bù sí kọ̀ọ̀kan. Àwọn nǹkan tí mò ń lò rèé o. Kò sí nǹkan tí mò ń polówó tí mi ò kí ń lò, tí gbogbo ẹ dẹ̀ mú yes. Ọdún kẹta ní ta ti ń polówó Danari Skin Products. Ọdún kẹta ní tí mo ti ń lo ọṣẹ Oyíndàmọ́lá. Ọdún kẹta ní tí mo ti wà lẹ́nu ẹ̀. No regret, no excuse, no àní-àní. Ọṣẹ tẹ́ ń wò yìí, ẹ ṣàbùsí kọ̀ọ̀kan kẹ́ fi wẹ̀, kẹ́ wá máa lò bẹ́ẹ̀ lójoojúmọ́ ojoojúmọ́. Tẹ́ bá máa fi lò one week, 2 weeks, ẹ rí bí colour yìí ṣe máa jáde. Ṣùgbọ́n tẹ́ bá wá fẹ́ kó tàn tán, káwọn èèyàn máa béèrè wípé ẹjọ́, iléeṣẹ́ wo lẹ ti lọ wẹ̀, inú machine wo lẹ ti lọ wẹ̀ skin yín tẹ́ fi wá di òyìnbó báyìí, tẹ́ fi wá mọ́tótó yìí, ẹ máa lò pẹ̀lú cream ẹ̀. But tẹ́ bá fẹ́ káwọn èèyàn tètè fojú sí yín lára pé, ah, ṣebí mo ṣì rí yín ní ìjẹta, mo ṣì rí yín ní ìjẹrin náà, ẹ rí báyìí náà, bó lẹ ti lọ wẹ̀, inú machine wo lẹ ti ṣe? Tẹ́ bá fẹ́ kó dàbẹ̀, ẹ máa lo ọṣẹ lásán. Ṣé wá rí ọṣẹ eléyìí? Eléyìí ni fún àwọn tó wà bí irú èmi báyìí sìn. Ṣé wọn pé mi ò ṣe sóyòyò, mo wà láàárín middle colour. Middle colour ní colour ti Lady K. Nǹkan tí mò ń lò lélẹ̀, ọṣẹ lásán ni. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lo cream padà báyìí sí ni. Mo ti ń lo ọṣẹ lásán yìí sí more than 3 weeks tí mo ti ń lo ọṣẹ lásán tí mi ò para, tí colour mi dẹ̀ ń jáde. Èélá ò mú mi, ifo ò mú mi, ara mi ò mú jọ, ara ò yún mi. Ọṣẹ lásán ni mò ń lò, ọṣẹ lásán ni mò ń lò. Eléyìí ni fún colour ti tèmi báyìí, colour ti tèmi báyìí. Ṣé wọn pé àwọn kan tún pupa jẹ̀mí lọ dáadáa, but fún colour ti tèmi báyìí sìn, láti maintain his colour yìí, òun lélẹ̀. Danari Skincare náà ló ń ta. Ṣé wá rí eléyìí? Òun ni mò ń lò from beginning tẹ́lẹ̀. Ó ṣèṣe mo ti lo ọṣẹ yìí fún 3 years. Danari náà ló ń ṣe 19 in 1. Òun lélẹ́yìí tiẹ̀. Eléyìí náà ní cream tẹ́lẹ̀ lò pẹ̀lú ẹ̀. Either ẹ dúdú, ẹ wá fẹ́ mọ́, Ẹ fẹ́ mọ̀, ẹ fẹ́ rí bí Lady K ṣe rí, èyí tẹ́ máa lò lélẹ̀, 19 in 1 ọṣẹ lélẹ̀ pẹ̀lú cream ẹ̀. Ọtí ẹ̀ bá tún wá fẹ́ lo eléyìí, ẹ lè lo eléyìí. Oyíndàmọ́lá, which is Danari Skincare, ó láwọn product yẹn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe order fún ni, èyí tẹ́ bá fẹ́ ni, ẹ̀yẹ ṣáà ti sọ fún. Tẹ́ bá ṣe sọ fún báyìí, á sọ fún yín pé eléyìí lẹ máa lò. Ó ní miracle soap, ó ní organic soap, gbogbo ẹ̀ ló ní lọ́wọ́, tó dẹ̀ jẹ́ wípé ó confirm, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé ẹ ní regret tẹ́ bá ra product Oyíndàmọ́lá. Ọṣẹ ọlọ́ṣẹ tẹ̀dẹ̀ wò lọ́wọ́ mi kì í ṣọṣẹ tẹ́ máa sáré rà sí, tó bá tún di next month ẹ tún máa rà. Ṣẹ́rí àwọn ike ńlá lélẹ̀ báyìí, àwọn eléyìí báyìí, 5 months ni máa fi ń lò wọ́n, size yìí, kó tó di wípé Oyíndàmọ́lá tún jẹ́ kí n mọ̀ wípé ìkan wà tá a lè lò láì lo cream ní 3 weeks ago. Àwọn tí mo ṣì ń lò lélẹ̀, 5 months ni ike ọṣẹ yìí ṣì wà lọ́wọ́ mi, mo ṣì ń lò, mi ò tí ì lò tán. Òun mo ti lò láti bí 3 years. Skin mi dẹ̀ mú yes. Kó tó wá tún ní kí n confirm eléyìí wò, but eléyìí mò ń lò pẹ̀lú cream ni, eléyìí mi ò lò pẹ̀lú cream, ọṣẹ lásán ni mò ń lò. So kò sí tẹ order fún tí kò ní confirm, àjẹbídán ni. Kò ṣe pé máa rọṣẹ ní oṣù yìí, oṣù tó ń bọ̀ ẹ̀ tún lọ ra ọṣẹ. Gbogbo product ẹ̀, ó kéré jù eléyìí sìn, ó ní ike kékeré, ike kékeré ẹ̀ ní ike white tí mo máa ń ṣò nígbà kan, tí mo máa fi ràn yín lórí platform mi. Ike kékeré nìyẹn, big size lélẹ̀. Ṣẹ́wárí ike kékeré yẹn, 3 months ni máa fi ń lò. Ó tóbi ju ke tọwọ́ mi lọ díẹ̀, ó tóbi jù lọ díẹ̀. 3 months ni máa fi ń lò yẹn. So gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló mú yes, tó confirm. So ẹ pè Oyíndàmọ́lá lórí aago, ẹ pè mí kí n fún yín ní phone number Oyíndàmọ́lá. Ìlú UK ló wà tó ti ń produce ẹ̀. Kò sí country tí kì í send ọjà sí, kò sí state náà, kò sí ìlú náà tó Oyíndàmọ́lá ò kì í send ọjà sí. So ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number Oyíndàmọ́lá. Bó dẹ̀ jẹ́ ti T-Health náà ni, ẹ fẹ́ ra manpower, ẹ fẹ́ ra gbòjẹ̀dí, ẹ fẹ́ ra àgúnmu BP, anyone tẹ́ bá ti fẹ́, ẹ ṣáà message mi lórí WhatsApp number mi tí àwọn ojú screen, máa fún yín ní phone number wọn. Àìsàn ò ní ṣe wá o, ànírògùn àìsàn, Ọlọ́run ò sì ní fi wá sílẹ̀, ológun ò sì ní gbàjọba mọ́ wa lórí. Ẹ bá mi ṣàmì sí comment section, ẹ bá mi share, ẹ má bá wa share, ẹ má kọ opinion títí yín sí comment section. Mo ti máa ń sọ fún yín pé program mi, àwọn tí ẹ expect ọmọ àwọn program Lady K, because all eyes on me ní ìlú Nàìjíríà. Ẹ ó ti yé yín, àti DSS àti DSS, gbogbo wọn, all eyes on me. So opinion yín ṣe kókó. Ohun tá a fẹ́ nìyí, a fẹ́ lọ Yorùbá nation la fẹ́, no retreat, no surrender. Ológun ò gbọ́dọ̀ gbàjọba mọ́ wa lọ́wọ́. Àṣẹrú mọ́, àjìyà mọ́, kò sẹ́ni tó máa mú yín sí. So ẹ drop opinion yín sí comment section. Ẹ má wàá gbàgbé láti bá mi subscribe sórí orí YouTube mi. Ẹ má dẹ̀ tún gbàgbé láti bá wa ra sticker. Ẹ sticker ló wà nísàlẹ̀ comment section. Ẹ ti rí kíní X yẹn báyìí, ẹ ti mọ logo X yẹn nísàlẹ̀ comment section yín, sticker ni. Ẹ bá wa top up. Ẹ ṣé gan. Bye for now.